Láti ìgbà tí wọ́n ti wọ ọjà orílẹ̀-èdè yìí, iléeṣẹ́ Sonal Malting and Malt Derivative Limited, tí àkòrí wọn tí wọ́n máa ń pe ara wọn ní iléeṣẹ́ tó dára jùlọ, tó sì jẹ́ pé àwọn ọjà wọn ni wọ́n ń fẹ́ ní ilé àti ní ilẹ̀ òkèèrè. Iléeṣẹ́ ọ̀hún tó ń ṣe ìpèsè Sorghum Extract ní ọ̀pọ̀ yanturu pẹ̀lú àwọn ohun èlò mìíràn tí wọ́n lè fi ṣe adùn oúnjẹ, ọtí ẹlẹ́rìndòdò àti ọtí tí à ń mu, pẹ̀lú àwọn oúnjẹ mìíràn tí a máa ń jẹ lára àwọn ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ míì tí wọ́n ń ṣe. Iléeṣẹ́ náà sọ pé Sorghum Extract ní ọ̀pọ̀lọpọ̀ iye ni àwọn ti gbé kalẹ̀ tí ó sì ti wà fún láti gbé lọ sí ilẹ̀ òkèèrè bíi ìlú Australia àti New Zealand, bí iléeṣẹ́ náà ti sọ pé àwọn ohun èlò wọn ní owó rẹ̀ kò gara, tó sì jẹ́ pé ó jẹ́ ojúlówó tí kò sì sí ẹlẹgbẹ́ rẹ̀ nínú ọjà ọ̀hún. Olùdarí iléeṣẹ́ ọ̀hún wá ṣèlérí láti jẹ́ kí wọ́n rí i pé àwọn ilẹ̀ mìíràn bíi ilẹ̀ United States of America wà lára àwọn tí wọ́n ó máa gbé ọjà wọn lọ tà fún.